Marry your type, oh, marry your type. If you know you are taking things like this as a guy, marry a lady that takes things like this, so that the both of you can live in holy matrimony, unholy matrimony, sorry. Hey, very important. And so that you give birth to children that will also be taking things, and you have one big happy family. Look at them. They are having fun. They are enjoying themselves. You are there, you are judging them. Watch, but don't judge. I will judge this one. Hey, my brother, enjoy yourself. You have married your type. You have married your type. Not like you now marry some other person's type. Una dey do well.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Ní ọdún yìí, my best wedding so far òní wedding tẹ̀ ń rí. Ní ọdún yìí, nínú gbogbo wedding tèmi ti rí o, wedding tí mo mọ̀ wípé ó lè stand test of time, wedding tó free from sentiment, from religious, àwọn from sentiment, from pretense, wedding tí mo mọ̀ wípé ìjì ò ní lè jà, tí mo mọ̀ wípé wọ́n jọ máa bára wọn pẹ́, òun ni wedding tèmi rí lọ́dún yìí. Nínú wedding tèmi ti rí, òun ni wedding tí tẹ̀ ń rí. Dó àwọn religious bigots kan lè máa ní ẹ ẹ ẹ ohun torí pé wọ́n mu tobacco, wọ́n ṣe kinní kan. Tó bá sọ pé wedding tó jẹ́ wípé for better for worse, a jọ máa bára wa kalẹ̀, irú wedding yìí ni. Irú wedding yìí sìn, ìrìn àjò tó máa smooth òun ni ìrìn àjò wedding yìí. But ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò lè sùn kán ronú wá ní ọ̀rọ̀ òṣìwò ló ń sọ, tèmi dẹ̀ yé mi. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń ṣerú nǹkan tí obìnrin yìí ń ṣe, tí ọkọ wọn dẹ̀ ń ṣe, ṣùgbọ́n tí wọ́n hide ẹ̀ fún ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ò bá fa sìgá, ara ẹ̀ ò lè jí pó fẹ́ dóko. Tí ò bá mu ọtí, ara ẹ̀ ò lè jí pó fẹ́ dóko. Á dẹ̀ máa rí ọkọ tó mu sìgá lójú ẹ̀, tó mu ọtí lójú ẹ̀, kíní yìí á máa crave fún bọ̀, kò ní lè mú torí nǹkan táwọn èèyàn máa sọ, torí pé ó ń cover rẹ̀, ó ń bo àṣírí ara ẹ̀ fún ẹni tí ò yẹ kó bo àṣírí fún. Kò fẹ́ kọ́kùnrin sọ pé òun ọmọ òṣì, òun aláṣẹ́wó, òun mu sìgá, òun mu gbó, òun mọtí ẹni torí ẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin African men, tẹ bá gbọ́ pé obìnrin mu sìgá, ẹ ti pè aláṣẹ́wó ni, oníranù ọmọ ni, kò lẹ́kọ̀ọ́. Kàkà tẹ wá gbọ́ pé ó mu gbó, ayé obìnrin yẹn ti bàjẹ́ sí yín lọ́wọ́. Kẹ wá gbọ́ pé ó mọtí. Irú obìnrin yìí sìn, ó open ara ẹ̀ fọ́kọ ẹ̀, òun àtọkọ ẹ̀ jọ mọ nǹkan tí wọ́n jọ ń ṣe. Ẹ wá sọ fún mi bí marriage wọn ò ṣe ní rìn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ lọ́lé ọkọ under pretense ni, irọ́ ni. Tẹ ọ̀pọ̀lọpọ̀ yín tẹ ní ara yín kú, ẹ̀ lè dóko. Ọ̀pọ̀lọpọ̀ yín sìgá lẹ fi ń gbéra dóko tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín igbó lẹ fi ń gbéra dóko tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín mu ọtí kẹ́ tó dóko ni bọ̀, nítorí pé ẹ ti lọ bọ́ sọ́wọ́ obìnrin ọkùnrin kan, ẹ dẹ̀ ti wà nínú relationship, ẹ ti wà ní environment tó jẹ́ wípé anybody tó bá mú bẹ́ẹ̀ yẹn, wọ́n á castigate. Kódà wọ́n tẹ̀lé ostracize anybody tó bá ń ṣerú, obìnrin tó bá ń ṣerú ẹ̀, wọ́n máa kàn má gbélébú ni lẹ́ẹ̀kejì. Wọ́n máa sọ di Jésù ẹ̀kejì ni pé ó ti dọmọ èṣù wa. Rás àwọn obìnrin tí wọ́n mọ nǹkan kan, wọ́n yí olórí burúkú ju àwọn obìnrin tó mú gbó lọ. Ẹ sọ fún mi, kí ni nǹkan tó tún wà nínú àárín àwọn couple tó fẹ́ fi parọ́ síra wọn mọ́? Kò sí. Ojojú ojojú korojú náà jọ ń ṣe. Ẹ sọ fún mi, àwọn eléyìí wọ́n á ṣe oríṣiríṣi marriage, àwọn eléyìí máa last. Marriage àwọn eléyìí ò lè túká. Marriage àwọn eléyìí ò lè dàrú, torí àwọn eléyìí á explore, àwọn eléyìí á experiment, àwọn eléyìí á fantasize nínú marriage wọn. Marriage wọn ò lè túká. Wọ́n ti ṣó yín kẹjẹ káwọn mọ kẹjẹ kí wọ́n ti jẹ́ káyé mọrú nǹkan táwọn ṣe, nǹkan táwọn jẹ́. Kí lẹ tún fẹ́ sọ? Kò sí nǹkan míì tí wọ́n lè ṣe ní kọ̀rọ̀ sí tó lè jọ yín lójúmọ́, tó lè jọ ayé lójúmọ́, because wọ́n ti jẹ́ kẹ́ mọrú àwọn táwọn jẹ́. Àwọn eléyìí ló ready fún marriage. Àwọn eléyìí ló ń lọ sí obìnrin, eléyìí ló ń lọ lé ọkọ, ọkùnrin eléyìí ló ready fún ìgbéyàwó. Tó bá ní ìgbéyàwó, eléyìí gangan òun ni definition of ìgbéyàwó. Kò ṣe àwọn ìtẹ́ ń rí tí wọ́n tó ń toast wa, táwọn pastors náà máa tàn wá jẹ́, máa ní in death till death do us apart, ò ní lo fóònù ọkọ ẹ, ò ní ṣe kíní kankan ẹ, tó jẹ́ pé at the end of the day, láàrin oṣù 3 ó ti túká, nítorí pé ẹ̀yin méjèèjì, obìnrin lọ ka script ni, obìnrin ka script fọkùnrin ni. Àwọn obìnrin máa ń ka, ó ka script fọkùnrin, ọkùnrin náà ka àti ẹ̀gbọ́n pọkùnrin ò pretend ó mú nǹkan bẹ́ẹ̀. Obìnrin tó jẹ́ pé mugbó mugbó ni, ṣùgbọ́n tó ka script fọ́ sọ́wọ́ ọkùnrin kan, Tó dẹ̀ jẹ́ pé ní nǹkan tó wà used to, bí ò bá mú gbó, ara ẹ̀ ò lè le, ó máa ní problem sexually pẹ̀lú ọkọ ẹ̀, torí pé ẹ̀yin èèyàn, ẹ jẹ́ káwọn èèyàn fẹ́ gbé ìgbé ayé wọn. Irú eléyìí sìn, àwọn obìnrin, àwọn couple, a máa ti rí àwọn tó ti máa condemn, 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 excuse me, condemn wọn. Marriage míì tí wọ́n dẹ̀ ṣe tó máa ṣe after wọn, á túká lójú wọn. Marriage tí wọ́n á ṣì wà nítorí wípé kí ni? Wọ́n lọ in clean hands ni fúnra wọn. I'm telling you, torí pé wọn ò pretend, wọn ò pretend, wọn wà sentimental, wọn sọ, wọn gbé religion pé kinní kan wọn gbé wọnú, torí tó bá gbé wọ bẹ́ẹ̀, wọ́n lè ní wọn gbúdọ̀ mú. Àti rí marriage kan ní wọn ò ní mọtí, ó pàpà túká náà ni, tí wọn ò fọtí sáà, ó pàpà túká ni. But irú marriage tó máa dúró lélẹ̀, ilé máa stand test of time, ilé máa wà longer than expected. Marriage eléyìí tó bá ní till death do us part, this is the definition of a till death do us part marriage. Tẹ́ ẹ bá mọ̀, marriage tí ó wà out, tí ò sí pretense, tó ní kálukú lè ṣe tó free láti ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe, tí wọn ò rán yín, tí wọn ò sọ, wọn ò ní káwọn èèyàn má sọ̀rọ̀. This is a proper marriage. This is how marriage, bó ṣe yẹ kí marriage rí rèé. Tó bá ya wèrè, jẹ́ kọkùnrin mọ̀ pé wèrè ni ẹ́. Tó bá sínwín, jẹ́ kóbìnrin mọ̀ pé ó sínwín. Tó bá mùgbẹ́ yóko tó dóko, jẹ́ kó mọ̀. Tó bá jẹ́ pé ó máa mọtí kó tó dóko, jẹ́ kó mọ̀. Tó bá máa fagbó kó tó dóko, jẹ́ kó mọ̀. Kò ṣe pé your originality, your person, your nǹkan tó jẹ́ kan, ó hide ẹ̀ sábẹ́ aṣọ, ó wá gbé fake jáde, wá ń ka script. Marriage yẹn ò lè rìnrìn àjò púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ lóbìnrin tó yẹ pé script náà kà tó fi fọ́kọ, nígbà tó bá yá, tára bá ní wọ́n, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa misbehave. Ara pàpà ní ọkọ yẹn. Obìnrin tó yẹ pé tí ò bá mu Baileys, ara ẹ̀ ò lè le. Tí ò bá fa sìgá, ara ẹ̀ ò lè le. Tí ò bá fa St Maurice, ara ẹ̀ ò lè le. Tí ò bá mu gbó díẹ̀, ara ẹ̀ ò lè le. Tí ò bá high díẹ̀, ara ẹ̀ ò lè le. Tó wá ka script lọ́lé ọkọ, tó wá di pé kò lè ṣe òun hide. Tó bá dẹ̀ hide gan, á fọnú fọnú fọnú, kìíní yóò tiẹ̀ ní settle sára ẹ̀. Of course, kò ní lè dóko. Wọ́n á fà á báyìí, kò ní lè ṣe. Ẹ wo, ẹ jẹ́ ká lọ yára wa ní brain. Anyway, gbogbo ẹ̀yin ọkùnrin, gbogbo ẹ̀yin obìnrin, mo fẹ́ fi ìròyìn ayọ̀ kan ni mo mú wá fún yín, pàápàá ẹ̀yin ọkùnrin tí ara yín ò kí ń le àti ẹ̀yin obìnrin tí ara yín ò kí ń le. Fún ẹ̀yin ọkùnrin tí ẹ pé, ẹ̀yin obìnrin tẹ́ pé ẹ máa ń mu gbó tẹ́lẹ̀ dóko, àbẹ́ ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń mu igbó dóbò, ẹ̀yin obìnrin tẹ́ máa ń mu nǹkan tẹ́ láti wà háì, tó dẹ̀ jẹ́ pé ẹ lè mu nǹkan kan bẹ́ẹ̀ yẹn lójú ọkọ yín. Bàbá mi kan gbé nǹkan kan síta, mo fẹ́ kẹ́ ẹ pe nọ́mbà yìí. Wọ́n pe kinní yẹn ní nọ́pa, wọ́n pè ní nọ́pa. Àwọn tí wọ́n lo kinní yẹn, àwọn bàbá mi tó lo kinní yẹn tó pè mí, àwọn ògbóǹtarìgì, àwọn ọmọ aṣòbò jẹjẹ ni. Wọ́n pè ní nọ́pa. Obìnrin lè lò, ọkùnrin lè lò nọ́pa. Ẹ pe nọ́mbà yìí, gbogbo bíkíbi tẹ́ ẹ bá wà, wọ́n lè send ẹ̀ sí yín. Ẹ pe nọ́mbà yìí. Wọ́n dẹ̀ mi ìmọ̀ bóyá wọ́n wá lágbàtà ní UK, torí èmi ò lè ráyè ta. Ẹ pe nọ́mbà yìí: +2347025313001, +2347025313001, +2347025313001. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ra nọ́pa tí ẹ pé òbò ẹ̀ ń disappoint ara yín níwájú òbò, ẹ pè nọ́mbà yìí, àbí kẹ́ ẹ kàn sí iléeṣẹ́ wọn ní nọ́mbà 43 NEPA transmission line, Àjàká roundabout, nọ́mbà 43 NEPA transmission line, Àjàká roundabout. Ọ̀kẹ́ pé nọ́mbà yẹn, wọ́n á dá yín lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ sọ pé látọ̀dọ̀ TNT. Gbogbo ẹ̀yin ọmọ TNT, ẹ lọ ra nọ́pa, torí tí ìyàwó yín bá mú yín wá bá mi, tó bá wá sọ̀rọ̀ fún mi, màá ṣépè fún yín ni. A máa sọ̀rọ̀ lórí nọ́pa níjọ́ tí n bá tún ṣe live show. Ẹ káàárọ̀.